Ayé o, ayé ṣá málámálá, mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubú lẹ̀, mo ní ẹ̀ẹ́rẹ́. Kíní dé sí Yorùbá o, ọmọ aláyé? Kíní ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeye, yeyeye, àwa máa ṣe mú ọ̀rọ̀ náà ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jìra wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n fẹ́ bí fáláre, wọ́n bàrẹ̀ fẹ́lẹ́ bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polówó wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́ tó gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí dé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀tá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ sí sẹ́yìn o. Yóò Yorùbá yóò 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 bí iná ayé. Yorùbá rúrú bí omi òkun. Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún bá wọn sísàlẹ̀. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gbé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ mú bọ̀rìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màyí burú títí kó gbógun ọdún lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ àtàn o. Ẹ jẹ́ ká gbọ́ Olódùmarè, ká bọ́ balùwàyé, káyé wa lè dùn nígbẹ̀yìn ìgbẹ̀yìn láláyò ilẹ̀ mú pè ọ́ o.
Ilẹ̀
Ilẹ̀ ọ̀kẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí.
Ilẹ̀.
Alákòókà ó tẹ̀rẹ̀rẹ̀ káde. Ọ̀gbàràgàdà bí ẹni yèyé mi ọmọ adarú balẹ̀ àjọ yèyé. Òjijì ti pa ìkà lẹ́nu mọ́. Àtẹ ìka orúkọ tí a ìpele. Ọba kò bá mú ojú Olódùmarè ò máa ṣe gbámú lọ́wọ́ ayé yèyé.
Àwa gbórí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò gbèrègede
o. Àwa gbórí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe ò
Tówó tọmọ o. Àwa gbórí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o, ká sì máa rere jẹ́ o.
Àwa gbórí ilẹ̀ yìí pẹ́ o.
A kì í torí gbígbó pajá, bẹ́ẹ̀ láì torí kì í kàn pàgọ́. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ tẹ́ni máa mú gàrí mi?
Ayé o, ẹ bá mi bàbá ìyá lérè o, ẹ bá mi bá wọn ìfà lérè. Àṣebàjẹ́ ṣe bí tòun là ń wí. Ẹni ṣe bí àtàkẹ́ nìkan òde. Àwa ti ṣèlérí Ọlọ́run àwa. A ó tó kí ká ògbó tilẹ̀ kóró. Lẹ́yìn ó ṣe pé ilẹ̀ kéré dúró fún. Bẹ́ẹ̀ ò dalẹ̀ nílẹ̀ ṣe fẹ́ kóró lákọ̀tà. Ẹni bá kú rọ́lá láyé máa nífẹ̀ẹ́. Ẹni tó kí bá kó tẹ̀sí rẹ̀ kalẹ̀ o. Ayé kò tí ta o, òtítọ́ ṣòro, òtítọ́ korò.
Ẹ ti wí fáráyé ẹni mo bàlújẹ́. Èmi àròjọ yìí ò fáwọn ọmọ Odùduwà o.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin afẹ́fẹ́ sanra, ẹ̀yin ọ̀daràn mọ̀ràn. Ẹ wọlé onílé, ẹ fi kọ́lé èyí. Ẹ sanra yín dàgùtàn ẹran àmújòkó. Bẹ́ẹ̀ni kọ́ra yín wọlé, ìkan ara yín jáde àbòjì. Jẹ́ pépé sanra, pálálẹ̀ máa jòjì jẹ́ sọ. Ẹni bá kú rọ́lá láyé máa mi.
Ọjọ́ mi lọ́dẹ̀dẹ̀, àmì retí ìpadàbọ̀ ẹni ayé ń fẹ́. Wọ́n lójú àríre, wọ́n létí agbọ́re, ohun tẹ́tí gbọ́ màkòrò omi ń bọ́ lójú. Ìbànújẹ́ ló dorí àgbàkodò tó mí ké o.
Ayé ẹ̀ṣẹ̀ yìí tán, tí ilẹ̀ rọ́jú ṣe ẹ ò má ṣe tọ́lọ́run ṣùgbọ́n níta wá mọ́ o. Kàkà ká yọ balẹ̀ fún kèfèrí kárọ́jú kú. Kàkà kẹ́dùn ó sanwó orí ilẹ̀ Ọlọ́run. Ẹ̀dùn á máa gbórí igi kò sí lókè. Kàkà kí ilẹ̀kùn iṣẹ́ nílẹ̀ omi àṣà. Ìwọ̀n rírajà òjò bí irọ́ ni wọ́n ń pa. Olúwa kò mà ní ṣe ibi fún wa láéláé. Ọjọ́ tí ó ṣe rere fún wa lẹ̀dá ò lè lọ. Ire o, ìláyé Olúwa, ó jẹ́ kí tiwa dùn nígbẹ̀yìn o.
Ọba tó tabúlé ti kó ayé ò lè gbàgbé.
Ọba tó sọ igbó dìlú ńlá wá ti mọ̀. Jagun ń bẹ nínú ìmọ́lẹ̀ funfun láúláú. Ìmọ́lẹ̀ Ọlọ́run, àtùpà Olúwa. Ìmọ́lẹ̀ Ọlọ́run táyé ò lè bò láéláé. Ire o, ìláyé Olúwa, ó jẹ́ kí tiwa dùn nígbẹ̀yìn o.
Ẹ̀yin ọmọ Yorùbá ò, ẹ dúró ṣámṣám.
Bẹ́ẹ̀ ò tilẹ̀ lè jàkẹ́ dúró de ọjọ́ ìbò. Ìbò la ó fi pátá ọlọ́tẹ̀ mọ́ láúláú. Ìbò la ó fi sọ o, ìbò la ó fi hàn. Bá kì í ṣe alágbára má mèrò bàbá ọ̀lẹ. Bá kì í ṣe ẹni ọ̀rọ̀ kò dùn lásán lásán. Ire o, ìláyé Olúwa, ó jẹ́ kí tiwa dùn nígbẹ̀yìn o. Lójú mi. Àgbẹ̀ bàbá bọ̀ Olúwa. Àgbẹ̀ bàbá bọ̀.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ tí ń ṣàwo ilé ayé.
Àgbẹ̀ bàbá bọ̀.
Ẹ̀fùfù lẹ́lẹ́ tí ń ṣàwo òde ọ̀run.